Hello, hello, hello to you, everyone. Oh my God, how time flies, right? It is yet another episode of Creating Passive Income Streams. If we can, you can. Oh my God, I always look forward to this episode with this wonderful mompreneurs. Yes, that I've come to meet in this journey of change to my life, and I've come to really love them. If there is anything I need to say at all, I would like, why didn't I meet you guys all along? Right? But God has planned for everything. I have here with me Adebola, Omolara, and Modupe. And today we have a wonderful special guest with us. Yes, I need to blush about her. Yes, she is my namesake. Oh my God. Yes, she's my namesake.
I know, right? Pepper dem.
Ah,
Wahala for person wey no get namesake.
Okay.
So nice to meet you guys again, and it's just wonderful. Let me quickly tell our audience that today we'll make this episode Tiwantiwa.
Bẹ́ẹ̀ni.
You get it? Because ọ̀nà ẹni tó bá sọ ilé nù, ó sọ àpò ìyà kọ́ ni. And as ọmọ ta bí ta tọ́ ní bíbí ire, a fẹ́ gbàgbé orísun wa. A fẹ́ kí pàápàá àwọn èèyàn wa kán mọ̀ pé ìgbésẹ̀ tá a gbé láti jáde nílé lọ wá jíjẹ mímu wá sí jìnnàjìnnà nílùú òyìnbó, a gbọ́dọ̀ ṣiṣẹ́ bí akúra, ká ṣiṣẹ́ bí erin, ká wá máa jẹ̀jẹ̀ ìlérí. Ìdí nìyí tá fi pé ẹ̀dọ̀ àti ẹ̀fọ́dóró inú wa, tá fi sọ́n gòkè. A fẹ́ sọ ní tiwantiwa kó lè yé àwọn tiwantiwa. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? So ẹ káàbọ̀ sórí ètò yìí. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé a kú dédé àsìkò yìí, a kú ìyálẹ̀ta. Àwa la ó máa wá, ẹ̀yin la ó máa dé bá ní gbogbo ìgbà. Ní ṣókí, mo fẹ́ kí àlejò wa, arábìnrin Motúnráyọ̀, kán introduce ara wọn sí wa, because àwọn èèyàn mi mẹ́ta tó kù tí mo ti dárúkọ wọn síwájú, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko, right? So Motúnráyọ̀, ẹ jẹ́ ká mọ̀ yín.
Yes, ah, thank you so much. Anyway, Yorùbá la fẹ́ sọ, ṣùgbọ́n a lè máa ní àwọn òyìnbó díẹ̀díẹ̀ kan láàárín ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmì Yorùbá yẹn lè má dán straight.
Àbí o.
Yes, so Motúnráyọ̀ lórúkọ mi and Yorùbá, Nàìjíríà náà ti ń sọ Yorùbá. So Nàìjíríà ni a bí mi sí and ó ti tó bí oṣù mélòó kan sìn tí mo ti ń ṣiṣẹ́, what we call an online entrepreneur, and ká má tanra wa, dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, ó dùn. And ìdí nìyẹn tí a ṣe wá bá yín nírọ̀lẹ́ yìí, because a mọ̀ wípé weekend báyìí, àwọn èèyàn máa relax ṣoríṣiríṣi, and we are here to let you know that kò ń ṣe iṣẹ́ nìkan ni ayé wà fún o. Ṣẹ́rí, there is a saying I heard this week, and ṣé ó dàbẹ̀ ni wípé wọ́n fi nǹkan sọ mí lábẹ́ ńkò, because I heard that we are in here for a short time. Ìgbà díẹ̀ péré la máa lò nílé ayé. Ó wá kù sọ́wọ́ ara wa bóyá a fẹ́ jẹ́ kí ìgbà yẹn kó jẹ́ ìgbà tó dáa tàbó fẹ́ jẹ́ fún ìrọ̀rùn. Agbára láti ní owó, Ọlọ́run ti fún wa, ó wá kù sí wa lọ́wọ́ nǹkan tá a bá fẹ́ ṣe. Àmọ́ inú mi dùn láti wà ní bíbá ilé mi. Bí mo sọ tẹ́lẹ̀, Motúnráyọ̀ lórúkọ mi, ìyáàfin ni mí, mo láwọn ọmọ and mi mọ nǹkan tí màá tún sọ mọ́.
Ẹ ṣé, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ẹ ti sọ̀pọ̀ ọ̀rọ̀. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, tẹ́ sọ pé ẹ gbọ́ ṣẹ̀rí, púpọ̀ nù wa náà ti mọ̀ ọ́ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ a kọbira sí because ìgbà ò lọ bí òréré, gẹ́gẹ́ bí àwọn àgbà ṣe máa ń sọ, tó tó ṣe bí òwe. Ṣùgbọ́n àsìkò tó ní, báwo ló ṣe ń lò ó? Ní èní yìí, a máa sọ̀rọ̀ lórí àsìkò tó láti change status quo, nǹkan tá a ti wà use mọ́, báwo la ṣe lè change ẹ̀? Ẹ jẹ́ ká wò ó ná, kí ni status quo gangan, pàápàá fún àwa tá a gbéra Láti ìlú wa wá ta wá sí ìlú òkèèrè. Màá fẹ́ jẹ́ kí omidan Modúpẹ́ kán fún wa lálàyé ráńpẹ́ lórí kí ni status quo.
Ẹ ṣé gan ni o. Thank you, thank you, thank you, everybody. Going off from the word status quo, fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa àti ẹ̀yin tó yẹ pé ẹ máa catch up on this replay later. So ìtumọ̀ status quo ta fẹ́ mú wá sí, I mean, wá sí ọ̀dọ̀ yín ní àkókò yìí ni pé àwọn nǹkan kan tó jẹ́ pé a ti ń ṣe, we are so used to it, tó lóyìnbó ń pè ní bóyá routine wa, we are very used to it, like, okay, mo ti ń ṣe, ṣáà jẹ́ kí n máa ṣe lọ, ó kún o, ó fà o, èmi dẹ̀ ló yé, mo ti ń ṣe lọ, it's just my routine and kò mi ìfẹ́ fi sílẹ̀, ó ti wá di bárakú mọ́ mi, mo ti wá fi ó ti dẹ̀wù, mo ti fi ránṣọ pàápàá, mo ti fi rán agbádá, rán ìró àti bùbá. So I mean, it's just whatever it is that I'm doing currently, and I'm just like very comfortable with it. Now, the word comfortable is another level because that is very relative. So ó ní túmọ̀ pé ṣé ó tiẹ̀ comfortable gangan tí mo tèmi sọ pé ó comfortable, kí ni definition comfortable tèmi? So ìyẹn ni túmọ̀ status quo, pé mo kàn wà níbẹ̀, mo fẹ́ mi fẹ́ gbìyànjú nǹkan míì. I'm just fine with whatever it is I'm doing. And I'm like, okay, I don't care. That's just it. I will live by it. I will die by it. Quote and unquote. Ìtumọ̀ status quo nìyẹn. Motúnráyọ̀ Emily.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. Pé kí ni nǹkan tá ẹ mọ̀ pé wọ́n ní téèyàn ò bá tọ́ ilé ẹ, téèyàn ò bá rí oko bàbá ẹlòmíì, á ní oko bàbá òun ló tóbi.
Ló tóbi jù.
Kí ni nǹkan tẹ́yìn wà use mọ́? Ṣẹ́ ti wà use mọ́ jí o jí bí mo jí o jí mi, bàbá ń wọlé, màmá ń jáde, wo mo ti wà lọ́nà, ó gbá àwọn ọmọ bá mi ń park, Gbá àwọn ọmọ bá mi ń gas station.
Àbí o.
Màá jẹ́ kí omidan ọmọ ìyáàfin Ọmọlára kan fún wa ní idea tiwọn. Kí lẹ̀yin rí sí status quo, ìtumọ̀ ẹ̀?
Well, ìtumọ̀ nǹkan tèmi tí mo ní láti sọ kò yàtọ̀ sí nǹkan tí Modúpẹ́ ti sọ, because ó kọ̀ rí bí ìgbà tó yẹ pé nítumọ̀ tèmi mọ̀ sí ni pé nǹkan tá a ti ń ṣe tẹ́lẹ̀, tó yẹ pé bóyá wọ́n bí wa sínú ẹ̀, tá a dàgbà mọ́, táwọn èèyàn mọ̀ mọ́ wa pé òkè kìíní a ti ń ṣe é, a ti ń ṣe é, but kò sí àmọ́ ọ̀nà tá a fẹ́ gbé gbà tá a máa fi wò pé bóyá àti ẹ̀ lérò pé bóyá nǹkan míì wà tá a lè ṣe, tá a kàn feel pé, well, that is the normal thing, because nǹkan táyé ń ṣe ni àwa náà gbọ́dọ̀ ṣe. Ó kọ̀ rí bí ìgbà tó yẹ pé ẹ mọ̀ tá a bá ṣe ń gbà tá wà ní Nàìjíríà, tá a kéré, tá à ń dàgbà, àwọn òbí wa ní pé ok, bóyá ọmọ àbúrò arí ọmọ kan tó sọ pé òun fẹ́ lọ kọ́ṣẹ́, ṣé mo gbà yẹn, to our parents wọ́n pé, ah, at what age ló fẹ́ lọ kọ́ṣẹ́? Gbogbo ẹgbẹ́ ń lọ sí school, nǹkan tí mo fẹ́ kó dà ní doctor, nǹkan tí mo fẹ́ kó dà ní lawyer, nǹkan tí mo fẹ́ kó dà ní kó di engineer or whatever tí wọ́n fẹ́ ká dà. But for the fact that pé ọmọ yẹn bóyá nǹkan tó wù ú nínú ní pé kó lọ kọ́ṣẹ́, but for the fact that pé àwọn òbí wa, mentality wa ń gbà náà ni pé a ṣáà gbọ́dọ̀ kàwé ṣáà ní dandan dandan. So therefore, nǹkan táwọn parents wa yẹn sọ, ṣe mọ̀, nǹkan táwọn náà mọ̀ nìyẹn, táwọn náà gbọ́njú bá nìyẹn pé a ṣáà gbọ́dọ̀ kàwé. So láì mọ̀ pé even gan ó dá ká kàwé o, ṣùgbọ́n ìwé yẹn náà kọ́ ló máa jẹ́ kí everybody become successful in life. So it's just like doing the same thing tá a ti mọ̀ mọ́ pé okay, ẹ kò sí bí mo fẹ́ change ẹ̀ anyway, kò sọ́nà míì tí mo fẹ́ gbé gbà pé, well, nǹkan tí mo ti ń ṣe náà ni, kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe láti change ẹ̀.
Ẹ ṣé púpọ̀. Ẹ tún wo ibi tẹ́yìn tún bá yọ. Ọmọ aráalé mi kẹta kàwé, ọmọ mi náà gbọ́dọ̀ kàwé, àbí bẹ́ẹ̀ kọ́? Kádàrá ẹnìkọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ni. Olórúkọ mi Motúnráyọ̀, mo fẹ́ kẹ́ sọ fún wa, can we really challenge the status quo, especially when you are in the diaspora? The status quo that we all know that we come to meet on ground is you doing two, three, four, five jobs. If I can, I mean, put it that way. Can we really challenge this normal?
Ah, Ọlọ́run má jẹ́ a rí normal burúkú. Ṣé ẹ rí, challenging the status quo is one thing. Deciding to challenge the status quo is another thing. Ó yàtọ̀ síra wọn. Ọ̀tọ̀ ní wípé wọ́ọ̀dì, ọ̀tọ̀ ní action. Ẹ ti understand?
Wọn jọra.
Gbogbo èèyàn bá sùn tí wọ́n bá kọrí síbì kan náà, Ṣé rí ẹni tó bá kọrí the other way, ó má dàbẹ̀ di wípé onítọ̀hún bóyá nǹkan kan ń ṣe lórí ni, wọ́n máa wò pé kí ló ń ṣe lé, gbogbo nǹkan tí gbogbo èèyàn ń ṣe rèé, ó ń ṣe gbogbo èèyàn ń ṣe. But wọ́n máa ń sọ wípé, àwọn olóyìnbó máa ń sọ wípé there are fewer people at the top. You know why? Because a lot of people are doing the status quo.
Same thing. Yeah.
Èrò pọ̀ nísàlẹ̀. Àwọn tí ó díẹ̀ láti dare the consequences, like people that own Facebook, àwọn ni wọ́n máa ń lùjà gbangba. So kíní kan nípa status quo ni wípé ẹ̀rù máa ń bà wá wípé, ah, tí mo bá ṣe nǹkan yàtọ̀ sí bí wọ́n ṣe ń ṣe é, wọ́n máa sọ mí lórúkọ, wọ́n máa sọ wípé báyìí ni, ah, ìwọ ọ̀tọ̀ níbi tó kọrí sí. Àmọ́ o, kò sẹ́ni tó máa fún ẹ lówó tóṣù bá parí o. So ìwọ ni author destiny ẹ. Bóyá status quo ló fẹ́ máa ṣe lọ tó ti ń ṣe láti jọjọ́ yìí tí ò pé ẹ, àbí o fẹ́ ronú wípé ọ̀nà lẹ́yìn tí ẹ gbìyànjú ọ̀nà míì wò. Because nǹkan tẹ́mi máa ń sọ nípa ilé ìwé, and that's because I read microbiology but I never practiced it. So mo realize wípé ṣe rí four walls of the university, common sense la lọ kà. Common sense la lọ kà ń bẹ̀, how to apply, bá a ṣe máa gbé so that ibi tó bá jù ẹ́ sí, wàá pè, wàá lè survive, surviving skills kọ́tà lọ kà ń bẹ̀ nìyẹn. Mélòó nínú wa ló ka engineer tó ń ṣe engineer, tàbí tó ka nǹkan ní sùkúl tó yẹ pé nǹkan yẹn la wá ń padà ṣe? So how much more, kí ni ìdí táwa fẹ́ sọ wípé bárakú o, ìyá yìí ó ti mọ́ mi lára, mo gbọ́dọ̀ wà ń bẹ̀? Tá a bá tiẹ̀ torí anybody ṣe, torí àwọn ọmọ wa ń kọ́, torí àwọn ọmọ wa ń kọ́. Gbogbo èmi tẹ̀ máa tèmi bá ń wo wípé ìwọ̀nba nǹkan táwọn òbí wa níná fún wa, àbí àwa ń kọ́, ṣé à gbọ́dọ̀, ó gbọ́dọ̀ máa da sí ni, kò gbọ́dọ̀ bàjẹ́ sí, Kò bá gbọ́dọ̀ máa lọ ní minus.
Padà sẹ́yìn.
So ìkọ́ tèmi rí sọ̀rọ̀ status quo nìyẹn. Destiny wa báyìí, ọwọ́ wa ló wà. Ọlọ́run já wá síbi tó dáa, àmọ́ ìpinnu láti wà yẹn, ọwọ́ wa ló wà. Kò sí anybody tó máa sọ fún ẹ wípé nǹkan tó bá mọ̀ wípé lóòótọ́ nǹkan táwọn èèyàn ń ṣe yìí, ó dàbẹ̀ ni wípé iṣẹ́ méjì, iṣẹ́ mẹ́ta, ká má sí nílé, ẹwà àwọn ọmọ wa kán tó ṣe àwọn ìwà míì ò ní sí ń bẹ̀. Kán tó jẹ́ ẹ̀dùn ọkàn fólúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní o.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ decision láti change the status quo, ọwọ́ wa ló wà.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ìyáàfin Motúnráyọ̀ Ọ̀nànúgà, ẹ ṣé, thank you. Ìyáàfin Adébọ́lá, mo fẹ́ kẹ́ sọ fún wa gẹ́gẹ́ bí Motúnráyọ̀ ṣe sọ, ó ní ọ̀tọ̀ ni pé mo fẹ́ change, ọ̀tọ̀ ni pé èèyàn ní òǹgbà, intention, the motive to really change. Okay, at what stage can one say, "Okay, I'm there, I'm ready for that change"? At what stage do you think one should really consider it?
All right. So there's this common sense that says that change is constant. No matter what goes on, change is constant. I mean, it gets to a point in life where you just look at yourself, I will okay, bó ni mò ń lọ? I mean, kí ni mo ti achieve? I mean, gbogbo àwọn plans tí mo ti make, how are they going? Because you can't just say pé, okay, I'm doing this, I'm doing this, I'm doing this for years, and nothing is changing. You are not achieving your goals. Kò sí progress. O ṣì ń ṣiṣẹ́ yẹn méjì, o ṣì ń ṣiṣẹ́ mẹ́ta. Gbogbo wàhálà yẹn ṣì wà, gbogbo stress and everything, and you feel you just want to continue like that. I don't believe it should, you know, that should be the case. It gets to a point that you say, okay, for somebody that wants a change, you must want it. Like Mo said, you must want that change. I mean, maybe I don't want to say laziness, or maybe it's fear of okay, I don't know what I'm going to meet in front Tí mo mọ̀ yìí jẹ́ kí n jókòó tì í.
of the unknown.
We now stay, àwa dúró sí comfort zone yẹn, and that comfort zone ó tẹ̀lé máa wà comfortable.
That's right.
But pé I know this one, at least the friend I know is better than the enemy I don't know or something. Let me just sit down with this one or something. No, there should be a point in life, even if you are progressing, there will be a point pé wàá jókòó, wàá ṣe account, okay, ibo mo ti dé, kí ni new thing tó yẹ kí n ṣe, what should I change, what should I improve, and all those things. Except you want to suffer forever.
And nobody wants to do that. Ta ló fẹ́ ṣiṣẹ́ kú? Ta ló fẹ́ ṣe wàhálà kú? Gbogbo going in and out, hustling here and hustling there, and nothing is coming forth. No change, no. I mean, it's kì í ṣe kan tó yẹ kó èèyàn máa bẹ̀yàn láti ṣe. It will get to a point that you must know that I need to make a change.
Mo gbà bẹ́ẹ̀ because the fear to take risk is what most people, I mean, the risk is what people are looking at, and the fear of what comes after the risk. Wọ́n máa wò pé okay, mi ì fẹ́ kọjá àyè mi. But ayé tá a wà gangan is a risk because o mọ o the next hour ó lóyún ni, o mọ ọmọ tó máa bí, right? So à ń gbé ìgbésẹ̀ ìgbàgbọ́, right? So
Ìgbésẹ̀ ìgbàgbọ́ ló gbé wa wá sílùú òyìnbó.
Right, ìgbésẹ̀ ìgbàgbọ́.
Sọ fún wípé Nǹkan báyìí ló máa dà. Ìgbàgbọ́ ni ìwà ibi tá a wá ìgan, ìgbàgbọ́ ni.
Ìgbàgbọ́ ni, that's right.
Ọkọ tá a fẹ́ gan, ìgbàgbọ́ ni.
Omi la máa mú lálẹ́ gan, ìgbàgbọ́ ni. Gbogbo nǹkan tá à ń ṣe pátápátá ní Everything, nothing is certain.
Bẹ́ẹ̀ni, ìgbàgbọ́ ni.
Ẹlòmíràn mo sọ fún ẹ wípé assure me, give me assurance. Ìwọ fúnra rẹ gan ṣo lè assure ara ẹ?
Bẹ́ẹ̀ni.
That's it. And one very important thing is I want the people that you have around you. It's very important.
Matters a lot.
If they are not going anywhere, you definitely are not going anywhere.
They are not Going anywhere, that's right.
Unless you're really strong-willed.
If exactly, If you are not ready, there's not, That's one of the things.
But o gbọ́dọ̀ change wọn náà. Your decision. Aṣọ yín pọ̀.
So you have to look around. If those people, the friends or the relationship you have around you, if they're not going anywhere, so you need to change that too.
Èmi ò lọ, ìwọ wá fẹ́ lọ. Ó jẹ́jẹ́ ká jọ wà ń bí.
Ẹ mọ̀ pé irú àwa kan báyìí ṣe mí tèmi, ọmọ Òǹdó ni mí, mo lágídí. So bẹ́ẹ̀ mi bá fẹ́ lọ bì kan, béèyàn bá lọ tẹ̀lé mi gan, máa jálẹ̀ dandan kọ́. Ah, kò sẹ́ni tájọ́ wálé ayé mi ń ṣèbejì.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá mọ nǹkan tó ń ṣe kò ní jẹ́ k'anybody dí òun mú.
Ah, ó lọ yàgò ni o.
A sọ pé ilé ayé ní risk, àbí?
Bẹ́ẹ̀ ni.
Yeah, but
Iṣẹ́ tá à ń lọ ṣe méjì mẹ́ta yẹn gan is risk.
Bẹ́ẹ̀ni.
Ṣé wá rí nǹkan tẹ́mi rí sí status quo yìí ni pé tẹ bá wo àwọn ibi tá a ti ń lọ ṣiṣẹ́ yẹn náà, ẹni tó bá yẹ pé ó ti ń ṣiṣẹ́ tó ti wà ń bẹ̀ ọdún 4, 3 sí 10, á rí i pé nǹkan tó ń ṣe ńgbà tóun kọ́kọ́ débẹ̀ lọ́dún àkọ́kọ́, òun kọ́ ló ń ṣe ń sìn. So tán bá ti change status quo wọn pé ok, a fẹ́ wà normalize sí stage yìí, tán bá upgrade, wọ́n á gbé wọ employee, wọ́n á fún ẹ ní training to comply with what they want.
Absolutely.
And you don't have any choice other than to comply, or they show you the way to the door, right?
Bẹ́ẹ̀ni.
So kí wá ló dé? Ó dàbí pé I don't know, èmi gbàgbọ́ pé gbogbo èèyàn ló ní dream of what they want to be in life, and I'm a person that doesn't want to help another person build his or her dream and neglect mine. And I believe everybody desire that too, right? So ẹ gbé ìgbésẹ̀. Ọmọ tó bá ṣípá, ẹ̀yin àgbà lẹ sọ bẹ́ẹ̀ o, ẹni òun ni àwọn òbí ẹ̀ máa
gbé.
Bẹ́ẹ̀ni.
Arábìnrin Modúpẹ́, ẹ sọ fún wa, kí ni àwọn ìgbésẹ̀ téèyàn lè gbé, right? Ìyáàfin Adébọ́lá sọ lẹ́ẹ̀kan, wọ́n ní change nìkan ló constant. Change is the only thing to constant. Gbogbo wa dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, right? In this fast changing world of technology and all of that, some people are still skeptical, even hearing about digital business and all of that. So let us know, are there any steps that, I mean, one can take, especially someone that is at the level of knowing the fact that is he or she is ready for a change, wants to take steps? What are the steps that you advise that such a person takes?
Ẹ ṣé gan ni. Màá kọ́kọ́ sọ pé ẹni tó gbégbèsè tó sọ pé òun fẹ́ go for a change, mo kéèyàn náà kú oríire, nítorí pé ìṣẹ́gun àti ìtúsílẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ ó ń dé báyàn náà díẹ̀díẹ̀ ni.
Just like we know that 1,000 miles begins with a step. That's a step. That's a step in the right direction, is what I would say. And so we were talking about status quo and whatnot. Èyí tólóyìnbó ń pè ní rigidity. Also, you're so rigid, you just want to change. Then flexibility, pé o ṣetán, o ti fẹ́ gbé ìgbésẹ̀, and then you're like, "Okay, I'm gonna do it." So fún irú èèyàn bẹ́ẹ̀ tí mo ti kí kú oríire, listening to us or catching up on this replay, àwọn nǹkan tó yẹ kó gbé nígbésẹ̀ to further that particular step tó wà lẹ́nu ẹ̀. Yeah, ask the right questions. Do your research. Thank God for the age in which we are in right now. So you could research at your own pleasure. Gone are the days I have to travel to the library, start seeking some encyclopedia or whatever, can go get information. It's at your fingertips.
That's right.
Ask question. I could be here. I need information in Japan. It's just a matter of a phone call or what have you. You know what I mean? So there are several platforms right now at our own disposal. Téèyàn lè leverage on. So irú èèyàn bẹ́ẹ̀ kó ṣe irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ask the right questions. Tó bá dẹ̀ yẹ pé irú digital business tá à ń sọ̀rọ̀ nípa tó yẹ pé we are into, we are grateful, okay? I like to say the word, we are grateful digital entrepreneurs. We are thriving in our world, okay, in the digital space. We're creating a niche for ourselves. We're making a difference in our world. We are affecting lives. We're helping people. And we're doing that with joy because it brings us so much relief. It brings us fulfillment. Tó bá jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni irú èèyàn bẹ́ẹ̀ náà fẹ́ gbé ìgbésẹ̀, we are right here. Reach out to any one of us. Ṣàwọn ìbéèrè tó bá yẹ kó béèrè. Ask your questions. Nǹkan kan rú wa lójú. It would be very wrong for me to just stay in my bubble. Kí n máa assume, scam ni, kò legitimate, igbá kan ni, àwo kan ni. I'll be doing myself more harm than good because mi ò lánú láti béèrè, right? Ẹni tó bá béèrè ọ̀nà Right?
kò lè ṣìnà.
So that individual, ask your questions, do your research, do your due diligence.
That's right.
You mentioned something, Motunrayo. You said àwọn kan tó yẹ pé wọ́n wà skeptical àbí nǹkan kan. Yeah, our audience listening to us, I'm going to say this, and I know that every of the other ladies on this platform actually agree with me. Skepticism kò kí ń ṣẹ̀ṣẹ̀.
No.
So if you're skeptical, you know what? It just means that you're in your right senses. You have your right mindset, still intact, right? It's okay to be skeptical, but I'm going to shock you and tell you that if you remain in that zone of skepticism for so long, you find yourself to blame. You keep sitting on that fence, that fence is going to come crashing down one of these days. And then it leaves you with where will you be? Are you going to be on the other side of the fence or you're going to be down, below? So it's okay to be skeptical. It means you're in your right senses. Ṣùgbọ́n ẹ má dúró sórí ẹ̀ for so long. Do your due diligence. Ẹ béèrè wò, ẹ wádìí, ẹ wádìí, kẹ̀dẹ̀ mọ̀ pé kẹ̀dẹ̀ wá fúnra yín mọ̀ pé ah, eléyìí ni fún mi, ah, eléyìí ò ń ṣọ̀nà mi. Status quo yẹn ni màá kúkú wá jókòó sí, màá kúkú wá wà bẹ́ẹ̀ gan-an ni, àbí ah, ọ̀nà mi rèé, ẹ jẹ́ kémi náà gbé yẹ̀wò. Every one of us here, we also took a chance, right? We stepped out of the unknown. We stepped out into the uncertainty. And here we are today, grateful and thankful.
Thank you, Modupe.
Ẹ ṣé. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Well
Yeah, Adébọ́lá, go ahead.
No, I'm just thanking Modupe that that was well spoken.
Thank you, ma'am. I'm speaking the minds of my other ladies on the platform.
Have you?
Bẹ́ẹ̀ni.
Ó wà very healthy láti wà skeptical.
Then,
Ṣùgbọ́n ta ló ń fọ̀rọ̀ ẹ lọ? Ẹni tí ò ní kàn ṣe tó jájẹ gbódò ni. Ó màmá máa wẹ́ni kúnra màá ní. Èmi ò fẹ́ darúgbó kí n tó retire o. Torí bí mo ṣe wà yìí, mo fẹ́ tọ̀.
Orí mi kọ.
Èmi ti ready o. I'm ready for retirement.
I know, right?
Ó ti di ká máa dúró dè yẹn.
Bẹ́ẹ̀ni, Motúnráyọ̀, mo fẹ́ béèrè, àwọn kan ní idea pé ìlú onílùú la wà yìí, kí wọ́n máa lọ mò ń ṣe online business, ṣé kò ń ṣe ìkọjá àyè ni? Àti pé mi ì tí ì pẹ́ pàápàá, mi ì tí ì pẹ́ ẹ̀ jájá, jẹ́ kí n rọra máa lọ ṣe àwọn tí mo dé sọ́dọ̀ wọn tó ń fọ̀nà hàn mí, wọ́n máa sọ fún mi pé iṣẹ́ Kí n tiẹ̀ máa lọ ṣiṣẹ́ night, n bá kúrò night, màá máa bọ́ sí morning.
Àṣejù.
Ǹjẹ́ lè Ẹ lè tún ó ní àmọ̀ràn àbí báwo lẹ ṣe lè Yeah, báwo lẹ ṣe lè disabuse the mind àwọn èèyàn wa against such belief?
Ìmọ̀ràn. Ẹ bá wa gbà wọ́n níyànjú.
Oh my God, yes, I need
Ìkọ́kọ́ ni mo mọ̀ ni wípé ìyà ò kì í ṣọ̀rẹ́ ara.
Kó tẹ́ ń ṣomi ọbẹ̀.
Egungun yìí gan, tó bá yá gan, ó máa complain. Àmọ́, there's something that they call ignorance. And I don't blame people for not knowing, but I blame people for not finding out to know. O lè má mọ̀, kò sí anybody tó gbé ọgbọ́n wá látọ̀run.
That's right.
Ṣé wọ́n ti fẹ́ mi 2 years ago pé mo máa di online business owner, mi ní sọ pé ń tọ̀hún fagbó ni. Ah, níbo mo ti fẹ́ rí ihe? It's just it. But nígbà tá a bá kọ́kọ́ débí, èmi for one, experience kan wà tẹ́mi ò tiẹ̀ lè ever gbàgbé. Nígbà tí mo ṣì ń ṣiṣẹ́ night, ẹ lè imagine, it was a 5 p.m. to 5 o'clock shift. Tó bá ti dìrọ̀lẹ́, àwọn ọmọ mi dẹ̀ kéré, ọdún 1 péré ló wà láàrin wọn.
Oh my God.
Màá bandage wọn together, màá kó wọn lọ sílé nanny, màá kó wọn lọ sílé nanny overnight. Iṣẹ́ tí mo wà yẹn gan, ìbànújẹ́ ló jẹ́ fún mi pé wọ́n lọ orí àti jẹ ni mo ṣe ń kó àwọn ọmọ mi lọ sunlé onílé.
Overnight nanny.
Ṣé mo kí mo tẹ ẹ mọ tó ń ṣe fún wọn bẹ́ẹ̀, àwọn ọmọ tó lè sọ̀rọ̀, tí wọ́n lè sọ pé "Mummy, àìsọ." At the time they could not really express themselves. So tí wọ́n ti wá dé lọ́jọ́ kejì, ṣé dẹ̀ mọ́ ra àwọn obìnrin orí wa gbogbo ẹ̀ máa ń fọ́ lìsìn. Ìgbà yẹn làwọn ọmọ yẹn lajú kalẹ̀, wọn ready láti sùn. Màá wá kó wọn, àwa kóra wa sójú kan, àṣà láti dáná, wẹ̀ fún wọn, fún wọn lóúnjẹ. Ọjọ́ kan níbi tí mo ti ń dijú, tí mo ti ń là ń bá lajú, kò sí nǹkan tí mi ò bá ń lẹ̀lẹ̀: Maggi, iyọ̀, ketchup, àpòpọ̀, àkànpọ̀, concoction Maggi àti ketchup pẹ̀lú àwọn nǹkan tó jẹ́ wípé ayé mi o, is this how I'm gonna wait for these kids to grow up without me, without care? Because èmi ò ti rẹ̀ mí. Ah, gbà ẹ mo mọ̀ wípé as long as I find something legitimate and lucrative, I call this business double hell, legitimate and lucrative, mo máa wádìí ẹ̀. So nígbà tó bá tiẹ̀ sọ̀rọ̀ wípé wá sílùú ìmọ̀, wá sílùú òyìnbó, ọdún mélòó làwa ti lò ń bí, oṣù mélòó làwa ti lò ń bí? As long as you are bona fide enough to register a business, as long as tó bá ti ń san owó orí níbi tó ń gbé, o lè register business. As long as you are a legal resident, that you are paying taxes, whether work or whatever it is, ó ṣáà ń ṣiṣẹ́, òun gbowó, ó sanwó orí, o lè dá business sílẹ̀. Ìgbà tó bá fẹ́ lọ register business, wọn kì í béèrè wípé ṣé bí náà bí ẹ sí àbí ṣé bí kọ́ náà bí ẹ sí.
Or how many months ló ti lò àbí how many weeks?
Àbí oṣù mélòó ló ti lò. You only need to identify yourself as a legal tax paying resident. Ó tàn. Bó o wọ ìlú tó ń gbélé ní kó dọ̀là kó ló fẹ́ lọ register business, kò sẹ́ni tó máa dì í lọ́wọ́. So bóyá online o ló fẹ́ kọjú sí o, bóyá offline ni o, bóyá fẹ́ máa jí ṣínṣìn ni o.
Àbí African market.
Èyí tó bá wù ẹ́ kó o mú, àmọ́ kò sí kí wọ́n máa ń pè ní criteria, kò sí ìgbà tó sọ wípé rárá, o gbọ́dọ̀ lo ọdún 18 nílùú òyìnbó kó tó In fact, I will beg to say that the people that started their business early enough after they came here, they are so grateful to it forever.
tó ṣe nǹkan báyìí, bẹ́ẹ̀ ni.
So ó kù sí yín lọ́wọ́ o.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Thank you so much. If you're just joining us, we are still on the topic, time to change the status quo. So if you're watching us or you're catching up on this replay later on, ask yourself, what level are you? Look at yourself. Are you in your comfort zone? Are you ready to step out of the comfort zone, to step ahead to where there are fewer people and a lot more opportunities? Are you ready? Motúnráyọ̀ sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé business tó wà lucrative and legitimate. Adebola, can you just expatiate more on how legitimate this digital business that we are in is to people that will be watching this later or that are watching this right now?
Okay, I think Motunrayo has already said it. You have to be a legal resident of wherever you are, a tax-paying resident, to be able to do this business. So What else could be as, I mean, as legitimate as that? If you are not, you can't do it. O ò lè ṣe pé bóyá o kàn wá kíyàn níbì kan, o kàn wá kíyàn kan ní, for instance, náà níbi táwa wà, kó sọ pé o fẹ́ ṣe é, it might not be easy for you because you have to be a tax-paying legal resident of the location you are to be able to do the business. So that alone shows that it's a legitimate business. And I don't want to take our time because we already clock into our time. So that's what I'm going to say. It is as legit as it is.
Awesome.
And it's for anybody, as Mo said, if you are just coming in, especially God, this thing is for you. Before you start joining the usual grind, Wàhálà gbogbo yẹn, I've been trying to
League.
When you join the wagon.
like catch you pé, ah, if I knew this thing, like when I came here in then, If I knew something like this, of course, mo máa jókòó tì, not gbogbo wàhálà tíyàn ti ṣe sẹ́yìn yẹn.
Years back.
So if you are just coming into the country, whichever country you are, maybe America, Canada, or UK, anywhere, get to know about this. The thing is that a lot of people are interested, but they don't know which one to start, which one to go for, where to start.
Perfect choice.
So if you are not sure, come and try this one. This one, I'm very sure of it. You can start here and begin the trial from this one. Our business.
Ah.
Yes.
Kò tiẹ̀ kí n ṣe
Bọ́n ṣe sọ yẹn gangan ló ṣe rí o. Ní pé a ní pẹ́ láti parí ètò wa nísìnyí, mo fẹ́ kí Ọmọlára kan sọ fún wa pé ókè o, tó ń wò wá ńsìn tàbí tó fẹ́ wò wá later, tó ti ṣe ìpinnu pé okay, mo fẹ́ gbé ìgbésẹ̀ ní orí business, digital business yìí, kí ni àwọn ìgbésẹ̀ tó lè gbé? Mo fẹ́ kẹ́ sọ fún wa the first thing tó máa ṣe, then afterwards.
Number one, ìgbésẹ̀ tó lè ṣe náà ni pé, as dẹ́ni bí gbogbo àwọn viewers wa ṣe ń wò wá, we have our website lórí orí screen yìí. So number first thing, ìgbésẹ̀ tó lè gbé ni pé kán lọ sórí ìkan nínú àwọn website wa yìí. We have www.debbykconcept.com, www.omolaraoticonsulting.com, www.dremconsulting.com, and www.jmotechpreneur.com, and lastly www.motunrayoemily.com. So kán lọ sórí ìkan nínú àwọn website wa. Nǹkan tó kàn máa ṣe náà ni pé kán register pẹ̀lú orúkọ wọn àti email. Kò bówó dé, ọ̀fẹ́ ló bá dé. So tó bá register, wọ́n máa ní àǹfààní láti wo free webinar wa. Then a dẹ̀ tún máa ń ṣe live webinar. A máa ń go live on Tuesday and Thursday of every week. So tó bá register pẹ̀lú orúkọ àti email wọn, so wọ́n á ní àǹfààní láti rí àwọn èèyàn tó jẹ́ pé like-minded people pẹ̀lú àwa tá a wà nínú business yìí. Wọ́n á rí wọn nínú webinar yẹn, wọ́n á gbọ́ experience wọn, ok, nǹkan tó ń ṣe before kó tó di pé wọ́n join business, ìgbà tó join business, nǹkan tó ti achieve so far. I mean, wọ́n á gbọ́ a lot of things tó yẹ pé ó lè yẹn gan lásán gan á tún jẹ́ kí wọ́n kán ìyẹn á tún wọ́n lórí pé, ah, ok, kìíní yìí òótọ́ ni, ó real, ṣe mọ̀. So by doing so, a lè tọ́ wọn sọ́nà as a mentor, and we have a coach among us, which is a Mo, one of our best, best, I would say one of our best coach in the community. So àwọn coaches pọ̀ lóríṣiríṣi, àwọn mentors náà wà níbẹ̀ tó yẹ pé wọ́n máa put ẹni yẹn through, and we have a step by step web based training tó yẹ pé kò nira láti ṣe, ó wà flexible. Training yẹn gan lásán it's just like bí ìgbà tó yẹ pé èèyàn copy and paste ni. Ẹni tí ò bá kò pọn dandan kéèyàn ní kéèyàn jẹ́ tech savvy, kéèyàn mọ gbogbo ìwé ilé ayé yìí, ó mọ̀wé o, ó mọ̀wé o, business yìí ò bá yẹn dé rárá. As long as ẹni yẹn bá ti wà coachable, tó dẹ̀ yẹ pé ó ready, tó yẹ pé òun gangan fúnra rẹ̀ mọ̀ pé okay o, mo ní that mindset pé kìíní mo fẹ́ ṣe, mo ti ready, then the sky is just the beginning. Ẹni yẹn lè ṣe, anybody can do it. As we are doing it, as long as we are doing it, we can do it, all other people can do it as well.
So ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ok, ẹ sọ̀rọ̀.
No, go ahead.
Mo rò pé fẹ́ sọ̀rọ̀. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. A fẹ́ máa mú ètò wa wá sí ìparí. Mo fẹ́ sọ pé oníyán ṣe, ọlọ́kà ṣe, gbogbo yín lẹ ṣe o. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan tó ṣe bí òwe. Wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí. Tó bá jẹ́ pé ìwọ ń tiẹ̀ wò tó ń wò wá ń sìn tàbí tó máa wò wá later, Tó gbéra kúrò ní orílẹ̀-èdè ẹ, tó wá síbí, tó mọ̀ pé ò wá sí orí olórí kú, gbé ìgbésẹ̀. Jára ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ara ẹ.
Jára ẹ. Pray about it. Don't do it.
Coach Mo fẹ́ sọ nǹkan kan.
Yeah.
Coach Mo kan
Pray about it and take steps.
It's true.
Prayer without work, òkú náà pé o.
Bẹ́ẹ̀ni.
Tó yé yín bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká àbí faith without work, right?
Magician. I'm with you.
Mhm.
Ah, mi mọ Bíbélì púpọ̀, ẹ má bínú.
Ṣé rí?
So ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀, nítorí pé ọmọ tó bá ṣípá lòbí ẹ̀ ń gbé.
Kìíní
Bẹ́ẹ̀ bá gbé.
Ọlọ́run Olódùmarè á jẹ́ ká achieve dreams wa o. Ẹni ẹlẹ́ni ò dẹ̀ nígbà ìṣe wa ṣe.
Àmín ẹ̀ pọ̀.
Àmín.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, Motúnráyọ̀ Ọ̀nànúgà tí a pè yín tí ẹ jẹ́ wa.
I want to say something.
Ẹ go ahead, ma.
I just want to round up and one thing tí mo mọ̀ ni wípé nǹkan tẹ́mi nífẹ̀ẹ́ jù tó máa ń múnú mi dùn lójoojúmọ́, báwọn bá bí mo ṣe wà yìí, wọ́n tẹ̀ gbowó fún mi, inú mi máa ń dùn lójoojúmọ́ ni, because ṣe rí okòwò yìí, nǹkan téèyàn lè fi lé ọmọ lọ́wọ́ ni. Gbogbo nǹkan tá à ń ṣe, tó bá ṣe doctor, kò ṣe 24 hours lóṣù kan àbí ní ọjọ́ kan, kó lu gbogbo ẹ̀ pọ̀, kó o lè gbé fọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Whatever it is. Ó àwọn tí wọ́n máa ń pè ní generational wealth, tá a máa ń rí gan ní ibi tá a ti wá gan Nàìjíríà, ẹ bá notice àwọn Dangote, Adenuga, okòwò náà ń ṣe, ṣọ́ ń ṣiṣẹ́ àwọn tó fẹ́ gbé fọ́mọ ni.
Business ni,
Ah ah. As in, I have seen situations where people that don't expect to go down went down just because it was not their job. Ọjọ́ tí wọ́n bá gba iṣẹ́ yẹn báyìí, ó máa ṣèyàn bíi fíìmù ni. Gbogbo gbèsè nǹkan kan tó ti ẹ mọ̀, because I was in the banking sector, so I understand, gba mortgage, gbàgbàgbà, gbogbo ẹ̀ náà orí salary yẹn ló wà, and it is only that salary. Níjọ́ salary yẹn bá lọ,
That's it.
ẹlòmíì máa fall into stroke torí ẹ̀.
Oh yes.
Yeah, depression wọlé.
Serious one pé hey, èmi tí mò ń pa 3 million lóṣù tí mo dẹni tí ò ní nǹkan kan mọ́, because kò sí ni, because kò sí plan B, because wọn ò ní nǹkan míì tí wọ́n àfi iṣẹ́ oníṣẹ́ yẹn tí wọ́n ń gbìyànjú láti grow. Mo wo movie kan lọ́sàn-án, ẹni yẹn sọ wípé ó ní don't, báwo ló ṣe sọ yẹn náà, ó ní don't rely on your employer, àbí don't be in a situation where you will rely on your employer, because if your employer needs to give you up, if they are on the other side, they will give you up. Focus on building yourself and building relationships, lasting one, something for you. Tí nǹkan bá ṣẹlẹ̀ lónìí, kọ́kọ́ lọ kọ policy kan sí paper, kó kàn ṣe mistake flout ẹ̀, wàá rí bí wọ́n ṣe máa fi pencil erase orúkọ ẹ̀, and within one week they will replace you. So ẹ wá ń gbọ́, there is no irreplaceable human being. Ìdí iṣẹ́ ni o, because I remember when the MD of our company died, ah, close iṣẹ́ o, àṣìṣe lọ́jọ́ kejì.
Ah, of course.
Wọn ò ní ṣọ́ọ̀bù, so tó bá wù ẹ́ kó máa sọ pé ibi ni máa kú sí àlọ́ lọ́jọ́ máa jẹ́ àtàjà adélé ó kù sí wa lọ́wọ́. And you know what? The Proverbs 31 woman is a woman that gets her hands busy, not to work for somebody, like a business woman. A business woman, ha, whatever your hand findeth to do. And you know, Very clear.
Do it well.
When you are coming into a business like this, always hold your why on your left hand. Ìdí tó ṣe fẹ́ wá ṣe business yẹn, òun gangan ni kó o gbájúmọ́ o, má wariwo ọjà o. Ìdí nǹkan kan tó o ṣe fẹ́ ṣe ni kó o gbájúmọ́. Just like Adébọ́lá said, ẹni tí ò bá wà legitimate ò lè ṣe business wa ẹ̀. Kò kí ń ṣe bẹ̀yàn ṣe, because èmi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹni tó fọ̀nà ẹ̀hàn mi ni ẹlẹ́dàá èmi àti gbogbo ìdílé mi báyìí ló ń ṣàdúrà fún onítọ̀hún lójoojúmọ́, because ah, èèyàn we are real people. Eléyìí ò kì í ṣe pé we are trying to come here to come and sweet talk you.
Film trick.
A kàn ń ṣí yín ní o, a kàn ń ṣí yín níyè ni. That's it. A kàn ń ṣe bí pé à ń bẹ̀yìn pé òde jọ wá ṣe, kò ṣe jọ wá ṣe o.
Àbẹ̀yànṣe ò sí ńbẹ̀.
Jọ wá ṣe kọ́ lélẹ̀, à ń ṣí yín níyè ni, because ẹlẹ́ni tí ò bá mọ ibi tẹ́gbẹ́ ti ń là, bá parí.
Ó máa sáré Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún àfikún yẹn.
Kò dẹ̀ sí job security kankan bí kankan.
Thank you.
No, mo ní kò sí job security kankan bí kankan. If you any parastatal, federal, state, local, county, city, I really don't care.
Oh, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
There is no security anywhere.
Kò sí.
There is no security anywhere. Secure your future for you, for your family.
Níbo ni security wà?
Jára ẹ.
With your hands, draw your
Ìtumọ̀ nìyẹn o.
Jára ẹ.
Jára ẹ o, yes.
Yeah, brain.
Mo fẹ́ kí wa lẹ́ẹ̀kan sí pé congratulations that we got to that milestone of 100 like-minded
Thousand
Yes, so
business owners in our community.
members. Yeah.
Yeah, so amazing.
That is so huge. Yeah, that's a landmark.
Yeah.
It is working, right? I don't doubt that.
It is. It
The system is really
It is.
It's millions because it's
working.
It is.
life changing.
It is.
If you know all of us before now, you will know it's life changing.
It is.
I'm sure 3 years ago, we would never expect that we can even put our face to the camera. That's a milestone.
One year ago, Coach Mo, 3 years ago, 1 year
Yeah, one year,
I'm trying to be conservative. So if you think you cannot do it, that is a lie from the pit of hell. You can do it.
Yeah.
You can't do it because me, I've never seen the shy. I mean, shy to me. I've never seen anyone as shy as me. So if we all can do it, you can. Don't let that negative energy or voice get to you. People are crushing their goals, guys. People are, hey, what's
Daily. On a daily level.
I'm a goal crusher.
Oh yes.
At second level, self.
Ah, yes,
Ó dáa o, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ o. Ẹ wo, ó ṣe ó dàbí pé ká máa lọ ni.
Àbí o.
Ṣùgbọ́n pàápàá a ní láti lọ nítorí pé kí ẹni tó ń wò wá báyìí àtẹni tó máa wò wá later kán lè gbọ́ wa, kán lè mumi tútù, kán wá pe inú wọn, kán think about nǹkan tá a ti sọ.
We have to go.
Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Tí anybody ló lè ṣe, táwa bá lè ṣe, ẹ̀yin náà lè ṣe. If we can, you can.
Can.
Yeah, we wish you all the best and we wish you a wonderful night rest. Thank you so much.
Thank you.
Bye.
Bye.
Coming, Coach Mo.